On the mix. Oníkòyí on the mix.
Ẹyin lohùn tó bá ti bọ́ kò ṣeé kó mọ́. Ohun tí kálukú bá ń ṣe gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ̀ lọ́ba òkè fi ń dájọ́. Ẹni ó finú mímọ́ ṣiṣẹ́ ńlọlúwa máa ń dá láre. Ẹni ó bá fàbòsí káyé jọ, irú wọn kì í nígbẹ̀yìn. Ọ̀rọ̀ tí mo gbọ́ táwọn òṣèré ń sọ nípa Bọ́lá Tinubu ni mo fẹ́ fèsì lé lórí. Ohun gbogbo tá a bá ń ṣe, ó yẹ ká máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Olúwa ni. Àníyàn ọkàn àwọn ọmọ ẹ̀dá ó yẹ kó máa ṣàǹfààní fọ́mọ ẹlòmíì. Ìgbẹ̀yìn òṣèré lọ ṣe polongo ìbò fún Bọ́lá Tinubu. Mo rò pé nítorí ọmọ Nàìjíríà lẹ́sẹ̀ jáde fún rìnkèrindò níjọ́sí. Àsìkò yìí gan lọ́wọ́ ayé mi pé lékeleke ò torí Olúwa tẹ̀lé màálù kiri. Ohun tẹ́yẹ rí lára ẹran lẹyẹ fẹ́ jẹ. Màálù rìnrìnrìn ó débi wọ́n gbé ń dáná pápá lẹ́yìn oko bá padà sẹ́yìn. Ìyẹn ni pé gbogbo òṣèré tí wọ́n ṣèpolongo ìbò fún Bọ́lá nítorí ìtara wọn ni. Ó ṣe ìbá jẹ́ nítorí ọmọ mẹ̀kúnnù, ebi kádàrá àbádòtú bá ń tẹ́. Ẹ wá wáyé ọlọ́bọ̀nbọ̀n jagunlabi jẹun tó kó sínú epo. Gbogbo ẹni ó bá fìmọ̀ ara rẹ̀ jagun òṣèlú, ẹ̀san rere ò sí fúrú wọn níwájú gbogbo ọmọ Nàìjíríà. Èèyàn kan ń bẹ lẹ́wọ̀n kéde, ẹ pariwo rẹ̀ pé kí Tinubu ó síjú àánú wo bàbá Ìjẹ̀ṣà ní túbú. Àwọn kan ń bẹ ní dùbúlẹ̀ àìsàn, wọn ò lè dìde, ẹ pariwo nítorí irú wọn. Ẹ̀yin tára yín mọ́kun tẹ̀ǹtì Ìbàdàn bọ́ sádó lẹ́tún wá ń pariwo. Ọ̀rọ̀ yín ti yé mi, àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Ẹ jáde kẹ́ ẹ sọ fún Bọ́lá Tinubu oúnjẹ wọn, ìlú ò fararọ, kò tó sówó. Ohun tó wá jẹ yín lógún ni pé Bọ́lá Tinubu ò ṣe nǹkan fẹ́yìn lọ́wọ́ ń ta yín lára. Ọ̀nà wo ni Bọ́lá Tinubu ṣe fẹ́ gbàgbọ́ para ní gbogbo ọmọ Nàìjíríà? Ìbá ṣe pé Bọ́lá Tinubu rọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ fẹ́yìn òṣèré, tó tún ṣe bẹ́ẹ̀ tó fẹ́yìn òṣèré lówó, tí gbogbo ọmọ Nàìjíríà wá ń ké nínú ìpọ́njú. Ó dá mi lójú ẹ̀ẹ́nì jáde bú Bọ́lá Tinubu nítorí tiwa. Ẹni àmọ̀rí ìbáàkú sọyẹ kó rí bá ní ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Àwo orin ewì tí mo ṣe tí mo fi polongo ìbò fún Bọ́lá Tinubu Ahmed ó lé lógún. N ò sì retí oore látọ̀dọ̀ rẹ̀ tó kọjá kó ran gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́. Dídé tí Bọ́lá Tinubu dé tó ṣèjọba lódì kejì, ṣe bí mo tún pariwo. Mo pariwo lórúkọ gbogbo mẹ̀kúnnù pátá, orúkọ ara mi kọ́, torí wọn ò retí owó kàmpéènì. Àsìkò ọ̀hún gbogbo àwọn ẹni ọ̀rọ̀ ta bá nílé lóko lókè òkun, àmọ́ bí wọ́n ṣe múra ìjà tí ń finá mọ́ wa lápẹ́. Ebórí gbogbo ọmọ Nàìjíríà tá a jà fún nígbà yẹn ló kó wa yọ. Bọ́ bá ṣe pàníyàn kí Tinubu ó lè dèmi nìkan lọ́lá ni, ó ṣeé ṣe kí n ti dẹni àgbégbìn. Ìyàlẹ́nu ló jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tí ń jáde, ara wọn làwọn ń jà á fún. Ó ṣe gbogbo ẹ̀yẹn ni ayé ń wò láwòkọ́ṣe rere sọ́dá. Ìgbàgbọ́ àwọn èèyàn nínú yín, wọ́n ṣe bíjà wọn lẹ̀ ń gbè. Èmi ò pé Bọ́lá Tinubu ṣe rere, n ò sì gbè sẹ́yìn ọkọ rẹ̀ mí. Ṣùgbọ́n kájọ́ máa yé wọn bónílé ní lọ́wọ́, àlejò ní lọ́wọ́. Sọ yẹ ká ẹ lè máa rokàn pé kí Bọ́lá Tinubu ó dẹ̀yìn nìkan ṣoṣo lọ́lá ni. Ládùrú gbogbo ọmọ Nàìjíríà tó jáde tẹ̀ka ìbò fún Bọ́lá Tinubu Ahmed. Ìyẹn ni pé gbogbo àwọn òṣèré tá a bá ti rí tó ń lọ ṣèpolongo ìbò fáwọn olóṣèlú, kò yẹ ká gbà wọ́n gbọ́ mọ́, nítorí pé gbogbo àlùwàlá olóńgbò nítorí àti kẹran jẹ ni. Iṣẹ́ ará ìlú kọ́ lẹ̀ ń ṣe, ọ̀nà àtijẹ́ ti yín gan lẹ̀ ń tọ̀. Àmọ́ gbogbo wọn náà sì kọ́ o. Àwọn kan ń bẹ nínú àwọn òṣèré tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Àmẹ́ni tó bá ti kó bùkátà rẹ̀ lórí ìjọba ní kúkú ojo, ìrònú ohun ẹ̀jẹ̀ ríru ní ọ̀hán rú ẹni bẹ́ẹ̀ lé mọ̀. Ẹ̀yin òṣèré wá ń bújọba, èèyàn o. Òbúkọ yín délé asín, ó fọwọ́ bomú, òun ti gbàgbé pẹ́ranko lóòrùn ló náà jẹ́. Àtẹ̀yìn òṣèré àtàwọn ìjọba ṣe bẹ́ẹ̀ ìjọba ayé jẹ́ ni. Gbogbo àwọn òṣèré tí ń ṣèdíje ọyàn láwùjọ, kí lẹ rí ṣe sí wọn? Ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Ayé ọjọ́ òun làwọn èèyàn ń wò yín láwòkọ́ṣe. Láyé Oyin Adéjọbí, láyé Ògúndé, láyé Ògúnmọ́lá, tó fi dórí àwọn bàbá wa Lérè Pàímọ́, tó fi dórí àwọn bàbá wa Ńdé, tó fi dórí àwọn ìyá Òṣogbo, gbogbo wọn ní wúwa lórí jọjọ. Àmẹ́yìn òṣèré àsìkò yìí, gbogbo yín pátá ẹ ti dojú tíátà délẹ̀. Wọ́n lẹ́lẹ́ẹ̀ní ṣe kàmpéènì fún Bọ́lá Tinubu mọ́ nítorí personal interest tẹ̀yìn. Ó ṣe ìbáṣepé nítorí ọmọ mẹ̀kúnnù lẹ́fi sọ bẹ́ẹ̀, báwo ni ọba ṣe dùn tó? Wẹ́ẹ́l.
Ọbẹ̀ tá a fàbò sí koná kò ní jiná lásìkò gan tẹ́bi bá ń pa ni. Gbogbo òṣèré tí bá ń lò mọ́ tara wọn nìkan, ẹ̀bẹ̀ lábẹ́ yín o, ẹ lọ jáwọ́ kúrò ńbẹ̀. Ọlálékan Oníkòyí, ẹ̀ṣọ́ ni mí, agbórógunjó, ọmọ ẹrù fisànfisàn yánbí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè, gbogbo wọn apàgùn ọmọ tilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábá ń bí ọkọ ya, mo dìjì mọ́jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.